Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí káwa mùsùlùmí nílẹ̀ Yorùbá ká lè bá mọ̀ nǹkan tá à ń ṣe, ká lè bá mọ̀ wípé alábòsí ńlọ́pọ̀ náà àwọn Christians. Wọn nífẹ̀ẹ́ Islam, wọ́n dẹ̀ máa ń ṣe bí ẹni wípé àwọn gbọ́n jù wá lọ. Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi share fídíò yìí kó dọ́dọ̀ bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti àwọn mùsùlùmí òdodo tí wọ́n ń bẹ pẹ̀lú wọn, kí wọ́n lè bá mọ̀ wípé ogun tí ń bẹ níwájú wọn, ogun àdúrà ni, ó ti kúrò ní ogun ariwo, pàápàá jùlọ lórí social media. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ ní ọjọ́ tí wọ́n ń fi bàbá Dr. Saka Balógun jẹ oyè. Ẹ̀kọ́ pọ̀ nínú ọ̀rọ̀ tí kábíyèsí sọ. Ó dẹ̀ wù mí láti ṣe analysis lórí ẹ̀ fún àǹfààní àwa tí a ti gbọ́ ọ̀rọ̀ tí kábíyèsí sọ. Ẹ jẹ́ kí n play fídíò yẹn fún wa.
Ẹ má disappoint ara yín o. Ẹ má disappoint ara yín. Ẹ má disappoint ara yín. Ẹ̀mẹ́ta ni mo sọ. Ìdí tí mo sọ pé kẹ́ yí ká kinní yẹn lẹ́ẹ̀méje òun ni wípé ibi tí ẹ yí ká yẹn is a covenant place. Ìmùlẹ̀ lẹ ṣe pẹ̀lú ààfin yìí àti ìmùlẹ̀ lẹ ṣe pẹ̀lú èmi Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land.
Kábíyèsí.
Ibi tàbá dẹ̀ ti ṣe ìmùlẹ̀ nípa wípé mo ṣe fíìmù kan o, ibi tá a bá ti ṣe ìmùlẹ̀, ẹgbẹ́ lẹ wọ̀. Tí èèyàn bá wọ ẹgbẹ́, bí wọ́n ṣe ń ṣe lẹ́gbẹ́ lẹ ní láti ṣe o. Ìdí tí mo fi sọ yí pé kẹ lọ ní ẹ̀ẹ̀méje nìyẹn, because seven is a sign of completion, nítorí ọjọ́ 7 ni Ọlọ́run ọba dá ayé. Òun mo sọ pé kẹ lọ ní ẹ̀ẹ̀méje for you to complete the covenant. Ẹ má fi ẹsẹ̀ kọ níwájú mi o. Òótọ́ ni mo sọ ní ojú gbogbo àwọn èèyàn lẹ́nu yìí. Ẹ má fi ẹsẹ̀ kọ, nítorí mi ò ní hesitate láti ẹsẹ̀ tẹ́ bá fi kọ yẹn, mi ò ní hesitate láti gé. Òótọ́ ni mo sọ lónìí yìí. Nǹkan tí a bá sọ ní ààfin yìí, òun yẹn láti ṣe. Mo dẹ̀ ti bá yín sọ̀rọ̀ títí títí wípé ẹgbẹ́ lẹ fẹ́ wọ̀ o. Ẹni tí ó bá wọ nínú gbogbo ìlú, ẹgbẹ́ ni wọ́n wọ̀. Èmi gan-an Ṣọ̀ún, ẹgbẹ́ ni mo wọ̀. Òótọ́ ni mo sọ lẹ́nu yẹn. Àlùfáà ni mo ṣe fún 31 years. Ìyàrá Ṣọ̀ún, ìyàrá Ògúnlọlá rèé, mo ń wọbẹ̀. Mo dẹ̀ mọ nǹkan tí à ń ṣe ká tó wọbẹ̀. Àwọn tí wọ́n ń ṣe ìbílẹ̀, mo ń jókòó, mo ń bá wọn ṣe ọdún ìbílẹ̀. Àlùfáà ni mo ṣe o for 31 years, but mo mọ nǹkan tí mo fi orí ara mi bọ̀. Ẹni tó bá fẹ́ wọ ẹgbẹ́ yìí, ó ń láti mọ nǹkan tí òun torí ara ẹ̀ bọ̀. It is not how I feel, it is thus says Ṣọ̀ún. Bẹ́ẹ̀ ni o, òun ni mo dẹ̀ sọ lẹ́nu yẹn, mi ò ní sọ ju yẹn lọ mọ́.
Mo lérò wípé gbogbo wa la ti gbọ́ ọ̀rọ̀ tí kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi tí wọ́n sọ lọ́jọ́ tí wọ́n fi Dr. Saka Balógun jẹ oyè Balógun ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹni tọ́lọ́run bá fún làákàyè tó dẹ̀ mọ ọ̀rọ̀ gbọ́ dáadáa yóò mọ̀ wípé ọ̀rọ̀ náà lágbára púpọ̀. Kódà tá bá ní ká fojú òfin wò ó, ẹ rí i pé threat ni, ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ lèmi ń sọ̀rọ̀ lọ. Ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ ni mo fẹ́ mú jáde. Bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ ní láti kún fún àdúrà. Ẹ rí wípé nítorí yín òun náà ni kábíyèsí fi ń bá bàbá Dr. Saka Balógun jà. Wọ́n fẹ́ kí wọ́n kúrò lẹ́yìn yín, wọ́n fẹ́ kí wọ́n má kírun lẹ́yìn yín mọ́, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ nínú interview wọn kan eléyìí tí wọ́n ṣe sẹ́yìn.
Ìmáàmù àti ọba, Tó kọ̀yìn síra wọn. Bàbá ní tí ì bá kúrò lọ́dọ̀ ìmáàmù yẹn pé mi ò tí ì fẹ́ joyè nìyẹn. Ẹni tó ń ráwọn fi bóun làwọn ṣe lè fi ẹni tí ń ráwọn fi tèmi wá lọ lẹ̀ mọ́ táàjọ ṣe pọ̀, bóun ló ṣe lè dùn máwọn bó di. Bàbá, ẹ dákun, ọ̀rọ̀ ẹ̀sìn ó yàtọ̀ sí ọ̀rọ̀ ayé. Ọ̀rọ̀ ayé ní ìjòyè, ọ̀rọ̀ ẹ̀sìn ní bí mo ṣe rọrùn wọ̀. Ẹ fi mílẹ̀ pẹ̀lú ẹ̀yàn yẹ́bẹ̀ yìí, ìmáàmù ẹ̀sìn ẹ̀ ti wà ní kóòtù, ẹ jẹ́ kí kóòtù ọ̀dà. Wọ́n ní àwọn ọ̀gbà, àfi kí n kúrò ní ọ̀dọ̀ Ìmáàmù.
ìmáàmù. Ẹ̀yin ò sì fẹ́ kúrò lọ́dọ̀ ìmáàmù.
Mo ní mọ́sálásí mo bá wọn ń bẹ̀ ni nígbà wọn ń lu oyè ìmáàmù mi ò bá wọn dá sí. Ní tí òjò ń dá sí ni pé bí bàbá àná bá mọ̀ pé èèyàn tí mo fẹ́ràn sí ni, ó lè tójú tèmi gan-an kó má fọwọ́ sí. Mo ní ẹ kí n má kó bá eléyìí. So ṣùgbọ́n ńgbà tí wọ́n jẹ ìmáàmù tán, tí mo rí bó ṣe ń ṣẹ̀sìn, bó ṣe ń lídìí inú ẹ̀sìn, tó di ẹni tí ọ̀pọ̀lọpọ̀ wá ń pé wò tí wọ́n torí ẹ̀ wá kírun ní mọ́ṣáláṣí torí pé àwọn gbọ́ wútúbà ìmáàmù tẹ́lẹ̀.
Ìlú mi.
Láti ìlú mi pé àrà lọ́lọ́run fi léyìí dá fún Ògbómọ̀ṣọ́. Ibẹ̀ ni mo wà. Nígbà táwọn wá ní kí n kó bẹ́ẹ̀, kí n má lọ mọ́ṣáláṣí bá ṣe kírun, kí n má tẹ̀lé mi má lọ àti mọ́ṣáláṣí jimá àti yídì, kí n má kírun ẹ̀yìn ìmáàmù, èyí ò ṣeé ṣe. Ṣe bí Rìdíìmù lẹ́yìn àṣẹ torí pé ẹ jẹ́ Rìdíìmù pé àpọ̀ tí yín bàtà fẹ́ gboyè bàbá tí. Ààrẹ àgbò ṣe bí Kátólíìkì lòun, Ìyálòde Baptist, Kọ́lábà Anglican, àdí ẹnìkan kan lọ́wọ́.
Kò sì díra wọn Lọ́wọ́.
Ṣe bí ojú ayé wa náà la wà tí lókè elérin Baptist Church, lókè ní First Baptist Church l'Ógbómọ̀ṣọ́, tí ogun àgbà tiẹ̀ kò ní ìjọba tó ṣẹlẹ̀ níbẹ̀, tó yẹ pé ọ̀rẹ́ mi gangan gan bá Adébáyọ̀ Oyèwùsì ló lídìí àwọn tí wọ́n lòdì sí Reverend.
Tí wọ́n sì padà yanjú rẹ̀ ńgbà náà.
Wọn ò pé Ẹnìkan náà wà kọ̀ lọ ọbẹ̀ pé wọ́n bá wọn dá sí ká tó pé wọ́n máa pè wọn kókó nbì kan. À ń sì pẹ́ ẹni wà kò sí pẹ́ fáwọn èèyàn tiẹ̀ tó wà lọ́dọ̀ rẹ̀ lábẹ́lé ni. Kí wọ́n má fi ọ̀rọ̀ ẹ̀sìn bọ́. Tó bá sì jẹ́ pé ọ̀rọ̀ tẹ̀sìn ni, àwọn ọmọ Láòyè tí wọ́n lu yè, àwọn tó pọ̀ jù bẹ́ẹ̀ mùsùlùmí ni, nítorí ìyẹn pé ilẹ̀ kì mùsùlùmí ni wọ́n gbé lérí. Ẹni tí ẹ bá yàn nù mọ̀lẹ́bí yín, ẹ̀yin lẹ́ lóye ìyẹn tí ẹ bá yàn làwa náà fọwọ́ sí la ṣe. Níbi tí torí tí n bá sọ bẹ́ẹ̀ ṣe béèrè wọn, ó rí pé òfin pamọ́ ni. Níbi ọ̀rọ̀ ẹ̀sìn yẹn, ó mú kọ̀má wa nípa ọ̀rọ̀ ìfẹ́ bàbá kábíyèsí Láòyè
Oyè. Ghandi.
Olúmọgẹ́gẹ́ Ghandi Afọlábí Láòyè Olúmọgẹ́gẹ́ kẹta.
Kábíyèsí o. Ọgbọ́n wo lẹ wá rí dá sí bàbá láàrin ìṣẹ́jú 2 tó kù?
Ètò dá sí àdọ́gbọ̀n kankan sí ju pé à ń bẹ̀ wọ́n náà ni, gbogbo àwọn èèyàn ní ń bẹ̀ wọ́n. Kódà gómìnà gan gbogbo àpìsí wọn.
Tó bá fi wá lè mú kábíyèsí tí wọ́n sọ fún bàbá Dr. Saka Balógun wípé tí wọ́n bá fi ẹsẹ̀ kọ níwájú àwọn, àwọn ò ní hesitate láti gé ẹsẹ̀ wọn. Eléyìí ṣàfihàn wípé ìkórìíra tí ń bẹ ní ẹ̀mí kábíyèsí, tí ń bẹ nígbàyà kábíyèsí sí yín, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìkórìíra yẹn tó láti ilẹ̀ sí sánmọ̀. So ẹ ní láti wà very careful, ẹ ní láti kún fún àdúrà. Ogun tí ń bẹ níwájú yín yìí, ó ti kú ológun ariwo, ó ti di ogun àdúrà. Àfi kí gbogbo àwa tá a bá nífẹ̀ẹ́ yín níbikíbi, nílùúkìlùú, tá a mọ̀ pé ẹ̀ ń gbìyànjú bẹ́ẹ̀ ṣe lágbára mọ́ láti pé káwọn yẹn gbàgbọ́ yẹ̀sìn, a ní láti fi àdúrà ràn yín lọ́wọ́ ni. Ogun yìí, ó ti kú ní ogun ariwo lórí social media, ó ti di ogun àdúrà. Yorùbá ní bẹ́yẹ bá ṣe lọ lèyẹn ṣe máa ń sọ̀kò rẹ̀. Oríṣiríṣi strategies ènìyàn dẹ̀ máa fi ń ja ogun. So bàbá imam, ẹ dákun, ẹ jẹ́ ká change strategy wa, ẹ jẹ́ ká kún fún àdúrà. Tí kábíyèsí bá fi lè sọ fún bàbá àgbàlagbà, bàbá Dr. Saka Balógun, akíkanjú akọni lójú ogun, tí wọ́n bá fi lè sọ fún wọn pé tí wọ́n bá fi ẹsẹ̀ kọ níwájú àwọn, àwọn ò ní hesitate láti gé ẹsẹ̀ wọn, ó túmọ̀ sí pé hatred ń bẹ nígbà ya kábíyèsí ọba Ghandi sí yín, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó tó láti ilẹ̀ sí sánmọ̀ o.
Bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ dákun, ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ já kún fàdúà. Tó bá fi lè mú kábíyèsí ọba Ghandi tí wọ́n ṣe àlùfáà fún 31 years, tí wọ́n pariwo pé Christianity lọ́nà, òun lẹ̀sìn òdodo téèyàn fi máa ń rójú rere Ọlọ́run gẹ́gẹ́ bí gbàgbọ́ àwọn Christians, tí wọ́n pariwo ẹ̀ fún 31 years, tí wọ́n dẹ̀ hesitate láti máa sọ̀rọ̀ bẹ́yẹn níta gbangba, tí wọ́n wo tàwọn Christians, especially àwọn pastors, àwọn colleagues wọn tí wọ́n jẹ́ pastors, tí wọ́n máa wà disappointed nínú àwọn tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́yẹn níta gbangba wípé àwọn mọ táwọn torí ara wọn bọ̀, àwọn ti doníṣẹ̀ṣe, àwọn ti ṣe múlẹ̀. Bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, a ní láti wà very careful, a ní láti kún fún àdúrà. Ogun tí ń bẹ́ńlẹ̀ yìí, ó ti kú ológun ariwo, pàápàá jùlọ lórí social media. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì ó ní fún àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, ìyẹn àwa mùsùlùmí òdodo tá a gbà wípé ẹ̀sìn Islam nìkan lẹ̀sìn tí Ọlọ́run yọ́nú sí, tí yóò sì gbà tọ́ba ìlọ́lá gbẹ̀ndẹ̀ àlòkìámọ̀. Mi sọ àwa mọ̀náfìkì o, mi sọ àwọn tí wọ́n ń propagate three in one. Àwa mùsùlùmí gidi, àwa mùsùlùmí òdodo, ẹ̀kọ́ ń bẹ nọ̀rọ̀ yìí fún wa. A gbọ́dọ̀ mọ nǹkan tá à ń ṣe. A rí wípé bí ọ̀rọ̀ yìí ṣe burú tó, àwọn Christians wọ́n rí aburú kankan nínú ọ̀rọ̀ náà. Ẹ rí i pé wọ́n tó ń praise kábíyèsí, wọ́n tó ń defend wọn ni. Ẹ wá wò ó, tí kábíyèsí Olúwo tí wọ́n bá ń sọ̀rọ̀, tí wọ́n ń fi Islam wọn rinlẹ̀ wípé ọba tàwọn o kò kí ń ṣe ọba mẹ́ta lọ́kan, àwọn ò ní bá wọn ṣe òòṣà, ẹ rí i pé àwọn Christians yìí wọ́n mọ̀ bú wọn ni. Meanwhile, gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí ọba Olúwo ń sọ yẹn ń bẹnu Bíbélì wọn. Bíbélì wọn náà tako kéèyàn máa sin òòṣà. Àti Old Testament o, àti New Testament o, méjèèjì ó tako kéèyàn máa jọ́sìn fún òòṣà, ó tako kéèyàn máa jọ́sìn fún nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run. Síbẹ̀ àwọn Christians wọ́n máa bú ọba Olúwo ni nítorí ìkórìíra tí wọ́n ní fún ẹ̀sìn Islam. Ẹ wá wọ kábíyèsí Olúwo, wọn ní kó níṣẹ̀ṣe ọmọ gbé náà lù o. Ní tí wọ́n sọ ni pé níbi táyé lajú dé, ká máa gbé orò jáde, ká máa ní obìnrin ò gbọ́dọ̀ fojú rí, ayé ti lajú. Irú orò bẹ́ẹ̀ yẹn kò yẹ kó máa gbénú ìlú, ó yẹ kó máa gbénú igbó ni. Ẹ wo ọ̀rọ̀ yẹn bó ṣe mọ́pọlọ tó. Ẹ wo ọ̀rọ̀ yẹn bó ṣe mú ọpọlọ dání tó. Pé ẹ̀mí èèyàn ó bàbàrà gan, Ọlọ́run bàbàrà ẹ̀mí wa gan, ju pé ká wá sọ wípé nígbà tóbìnrin bá ti fojú rí òòṣà kan, obìnrin yẹn wà kú. Ọba Olúwo wọ́n bàbàrà ẹ̀mí ọmọ ènìyàn. Síbẹ̀ àwọn Christian ò rí dáadáa nínú nǹkan tọ́ba Olúwo ń ṣe, wọ́n máa ń bú wọn ni. Ọba Olúwo wọ́n sọ wípé àwọn Christians wọ́n sọdún tiwọn, wọ́n ń ṣe Christmas, wọ́n ń ṣe Easter. Tán bá ń sọdún, wọn ò ní ní kólókó ọmọ lóko, wọn ò ní ní kólódò ọmọ lòdò. Táwa mùsùlùmí táwa náà bá ń ṣe ọdún, a ní ní kólókó ọmọ lóko, a ní ní kólódò ọmọ lòdò. Ó ṣe wá lè jẹ́ pé táwọn ṣẹ̀ṣẹ̀ bá ti ń sọdún, bíi kí wọ́n ní àwọn nǹkan gbọ́dọ̀ jáde, àbí ká tètè wọlé, àbí kí wọ́n gbégún jáde kégún ọmọ nà àwọn èèyàn lọ́rẹ́ nígbà táwọn èèyàn kì í ṣẹran ìyà ní 24th century. Ẹ wo nǹkan tó Ọba Olúwo ń sọ, bó ṣe mú làákà ìdání tó. Still àwọn Christians yìí wọ́n rí dáadáa nu tọ́ba Olúwo ń sọ. Ẹ rí wípé wọ́n mọ̀ criticize wọn ní gbogbo ìgbà ni nítorí ìkórìíra tí wọ́n ní fún ẹ̀sìn Islam. So àwa mùsùlùmí, ẹ jẹ́ káwa náà mọ tí àwa náà ń ṣe. Gbogbo àwọn ọba tó bá jẹ́ ọba mùsùlùmí tí wọ́n dúró déédéé, àti gbogbo àwọn àfáà wa tí wọ́n ń propagate Islam bó ṣe yẹ kí wọ́n propagate ẹ̀, ẹ jẹ́ á máa defend wọn. Ẹ má jẹ́ ká gbà fáwọn Christians láti máa attack wọn. Ẹ rí i pé ọba Ghandi, pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ bó ṣe lágbára tó, níṣe làwọn tó ń praise wọn, níṣe ni wọ́n tó ń yìn wọ́n. Wọ́n rí in tí ọ̀dà nínú ọ̀rọ̀ tí ọba Ghandi sọ yẹn. So mo ń fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin mùsùlùmí l'Ògbómọ̀ṣọ́, ẹ máa fi àdúrà jagun, ẹ já kún fún àdúrà fún bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin àfáà wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin àfáà wa bíi Professor Aláró, bàbá Lágbéni, bàbá Ìmáàmù nìbàdàn, Ìmáàmù Èrúwà, Ìmáàmù Lóòbù, gbogbo àwọn bàbá wa, ẹ̀yin bàbá wa nílùú Ìwó, àtàyìn mùsùlùmí káàkiri, ẹ̀yin mùsùlùmí tẹ́ gbà pé Ìsìlámù ní ẹ̀sìn òdodo, tẹ́ ẹ̀dẹ̀ ń sin Ọlọ́run ọba Allah lónìí nìkan ṣoṣo, tẹ́ ẹ̀ mú orogún papọ̀ mọ́ Ọlọ́run, ẹ dákun, ẹ bá bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kún fàdúrà o. Ogun tí ń bẹ wájú wọn yìí, ogun àdúrà ni o. Kò dẹ̀ sí nǹkan tí agbára Ọlọ́run ọba ọ̀ká. Ọbẹ̀ lọ́ba àlekíọlá kó dákun kó má fa burú sí bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Mọ̀bẹ́lọ́ba àlekọ́lá kó bá dúró ti bàbá wa ọba Olúwo àti gbogbo àwọn ọba àti gbogbo àwọn àfáà wa tí wọ́n dúró dédé, tí wọ́n ń pariwo pé ká sin Ọlọ́run ọba lóun nìkan ṣoṣo. Kọ́lọ́ba ó bá dúró ti gbogbo wọn. Kọ́lọ́ba àlekọ́lá kó má fi gbogbo wa lẹ̀ o. Islam lẹ̀ Yorùbá, kọ́lọ́n dákun ojú ọmọ lọ síwájú sí i, kó má jẹ́ ọ̀rẹ́ yìí, kọ́lọ́ má fi aburú sí ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.